Ẹ̀yin èèyàn ilé, èwo lẹ ṣe? Káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ní ẹwà gbogbo lè ń kọ́? Gist tèmi bí a ṣe gbọ́ òun. Nípa Rọ́pò, wọ́n ní ẹ ṣáà mọ̀ ẹni tó ń jẹ́ Pa Rọ́pò, bàbá kábíyèsí, wípé wọ́n sọ fún àwọn olórí pé kí wọ́n lọ apologize o fún gbogbo àwọn great people of Ife, wípé because gbogbo nǹkan tí wọ́n ń ṣe nínú palace, the way bí wọ́n ṣe treat kábíyèsí, wípé kò dáa rárá, wípé kí wọ́n tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ kábíyèsí àti àwọn great people of Ife. Bí a ṣe gbọ́ nìyẹn, allegedly. Ẹ jẹ́ ká jọ wọnú gist tèní. Ẹ̀yin náà mọ gbogbo nǹkan tá a ti ń sọ lórí ọ̀rọ̀ àwọn olórí látẹ̀yìnwá. Ìtorí ẹ̀ ní Parọ́pò ṣe ní pé kí wọ́n lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Jẹ́ ká wọnú gist tèní.
Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín. Adúpẹ́, adúpẹ́, atọ́pẹ́dá. Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín o. Ó ní ẹ ṣé o lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà. Lórí gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, ten like, ten share. Adúpẹ́, adúpẹ́ ní ọwọ́ gbogbo yín. Mashola Gist TV ń kí yín. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Orúkọ mi ni Mashola, kò yí padà. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. Ẹ̀yin èèyàn lè tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell kẹ́ ẹ subscribe so that a bá ti post any gist, ẹ máa rí. À ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. Ẹ̀yin èèyàn lé, à ń ṣe advert lọ́lọ́kan òjọ̀kan lórí channel yìí. Ẹ kàn sí wa ní Mashola Gist TV. Ọlọ́run Elédùmarè á bá mi gọ́wọ́ yín sókè o. Ọlọ́run Elédùmarè á bá mi ran gbogbo yín lọ́wọ́ o. Òkè òkè ní ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé.
Wọ́n ní Parọ́pò sọ fún àwọn olórí wípé kí wọ́n lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ àwọn great people of Ife, kí wọ́n dẹ̀ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ kábíyèsí, wípé nítorí pé wọn kì í fẹ́ kéèyàn kankan bá wọn sọ̀rọ̀, wọn kì í dẹ̀ kì í fẹ́ listen sí ìmọ̀ràn àwọn àgbà, wípé ọ̀rọ̀ yìí ó ti tojú sú àwọn. Ẹ rántí pé kábíyèsí ní kán kúrò ní palace, kán move lọ sílé tí wọ́n rà fún wọn. Wọ́n ní olórí Tèmítọ́pẹ́ nìkan ló kó ẹrù ẹ̀ o. Wọ́n láwọn yòókù, wọ́n ní wọ́n ń drag ni, wọ́n ní wọ́n ń drag ni. Wọ́n ti kó gbogbo mọ́tò wọn lọ. Nǹkan tí bàbá fi ń sọ fún wọn nìyẹn, wípé wọn ò fẹ́ gbọ́ràn, wọn ò dẹ̀ fẹ́ listen sí kábíyèsí, wípé wọ́n ń tẹ ilẹ̀ bó ṣe wù wọ́n, wípé kò dẹ̀ sí nǹkan tó ń sọ fún wọn nínú palace yẹn tó ń fẹ́ ṣe. Wọ́n ní kán jáde, kán lọ apologize sí fún kábíyèsí, wípé nǹkan tí àwọn need látọ̀dọ̀ wọn kò jù yẹn lọ, wípé gbogbo èyí tí wọ́n máa máa lọ ra nǹkan fáwọn, wípé àwọn ò need gift lọ́dọ̀ wọn o, àwọn ò kì í ṣe látẹnujẹ o, wípé ṣùgbọ́n kí wọ́n wá apologize fún kábíyèsí pẹ̀lú gbogbo bó ṣe ń dojú ti kábíyèsí, pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe nínú palace yẹn, tó jẹ́ pé nǹkan tó wù wọ́n ni wọ́n ṣe. Ẹ mọ̀ pé látijọ́ yìí ni Dr. Elizabeth kúrò ní palace tí wọ́n ti padà wá, torí wọ́n ní wọ́n ń tọ́jú ara wọn. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni Queen Naomi yarí wípé àwọn ò ní wá sínú palace yẹn àfi tó bá kúrò nínú palace. Gbogbo àwọn nǹkan tó ń ṣe yìí ni bàbá kábíyèsí ń sọ fún wọn pé wọ́n ń dojú ti kábíyèsí àti gbogbo àwọn great Ife people. Wọ́n ní kán jáde, kán lọ apologize sí fún kábíyèsí, wípé nǹkan tí àwọn need látọ̀dọ̀ wọn kò jù yẹn lọ.
Wọ́n ní bàbá kábíyèsí ní nǹkan tí wọ́n ń ṣe fún kábíyèsí kò dáa, kò bójú mu, wípé kí ló dé, wípé ṣé kábíyèsí òun fẹ́yàwó ni, kábíyèsí fẹ́yàwó ni tí wọ́n ní wọ́n lára, tí wọ́n ń ṣe ìwà tó wù wọ́n nínú palace. Wọ́n ní wọ́n ti bá wọn sọ̀rọ̀ tẹ́lẹ̀, wọ́n ní ṣùgbọ́n wọn ò rí changes kankan. Ẹ rántí gbogbo àwọn cook tí kábíyèsí tí wọ́n sọ pé wọ́n kúrò nínú palace. Wọ́n ní àwọn olórí náà ni wọ́n wà nídìí ẹ̀, especially M àti R. Wọ́n láwọn náà wà nídìí ẹ̀ o. Wọ́n ní tí gbogbo àwọn cook yẹn fi kúrò nínú palace. Wọ́n ní àwọn cook yìí gan, wọ́n ní wọ́n tún lọ sí ilé wọn, wọ́n lọ bá wọn wípé kí ló dé tí wọ́n fi kúrò, wípé wọ́n ní láti wá sọ. Àti mú gist yẹn wá fún yín rí. Wọ́n ní àwọn olórí ló wà
Wọ́n ní bí àwọn olórí yìí ṣe ń ṣe bí ìgbà tó jẹ́ pé wọn kì í à ń pa feeling tí kábíyèsí ni, wípé ẹ̀dùn ọkàn kábíyèsí kò kàn wọ́n, wípé tí wọ́n ṣáà ní ó yé wọn, wípé nítorí ìdí èyí.
Wípé àwọn ti dákẹ́ tó, kí wọ́n lọ tọrọ, kán lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ níta gbangba, káwọn èèyàn rí wọn pọ́n tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Wípé kì í ṣe pé wọ́n ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ nínú yàrá, wípé kán bọ́ síta, kán lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ níta gbangba, wípé torí nǹkan tó ń ṣe nínú palace fún kábíyèsí kò bójúmu, kò dẹ̀ dáa. Wọ́n ní ṣé kábíyèsí òun fẹ́yàwó ni? Kábíyèsí fẹ́yàwó ni tí wọ́n fẹ́ pin kábíyèsí lẹ́mìí? Wípé so nítorí ìdí èyí, wípé kí wọ́n lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, pé àwọn mọ̀ pé wọ́n ń ṣe painting lé kábíyèsí lórí ni, wọ́n á ti jọ pa, wọ́n á ti jọ kún. Wípé kábíyèsí ní kán kó lọ sílé tán rà fún wọn, wípé wọn ò dáhùn, wípé wọn ò kúrò nínú palace, wípé ṣé wọ́n fẹ́ kí kábíyèsí máa bundle wọn jáde ni? Èèyàn léyìí tún lágbára o. Honestly, ọ̀rọ̀ àwọn olórí yìí tí má tún rò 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 báyìí, ah, màá ní ìwọ Ọlọ́run, mà ṣàánú kábíyèsí o, mà ṣàánú bàbá wa o, Adéyẹyè Ògúnwùsì Ọ̀nìrìṣà, mà ṣàánú wọn o. Lójoojúmọ́ mo máa ń gbàdúrà fún kábíyèsí. Ẹ máa rí i pé mi àti kábíyèsí àwa related ni, the way bí mo ṣe máa ń gbàdúrà fún wọn pẹ̀lú Queen Naomi, because I love both of them together. Ṣùgbọ́n kí la fẹ́ ṣe sọ́rọ̀ àwọn olórí yìí, especially àǹtí wa M àti R, ogun tó ń gbé nínú palace kábíyèsí, kí la fẹ́ ṣe? Bàbá kábíyèsí ní ọ̀rọ̀ yìí tójú sáwọn, wípé àwọn ò lè lajú àwọn sílẹ̀ kí gbogbo nǹkan máa rí báyìí, káwọn má lè sọ̀rọ̀, wípé this is getting too much, enough is enough. Ipò ti pọ̀ jù, kí ló dé? Nítorí kábíyèsí fẹ́yàwó, nítorí kábíyèsí fẹ́yàwó, ṣáwọn nìkan lọ́ba tó kọ́kọ́ máa fẹ́yàwó ni? Can't you see this man is not happy? When you look at his face expression, tẹ́ bá wo gbogbo ojú kábíyèsí báyìí, ẹ máa mọ̀ pé inú wọn ò dùn. Ẹ̀yin dẹ̀ ń pretend níta, ẹ máa máa ṣe gégége. Bá a ṣe rí àǹtí wa M náà nìyẹn tí wọ́n tẹ̀lé wọn lọ síbi tán ti launch Coke, tán ti launch àwọn drink. Ẹ̀yin èèyàn, èèyàn kan ń comment, tó ń sọ fẹ́mi pé ṣebí òun rí Mariam àti kábíyèsí pọ̀. Ṣé kábíyèsí ló ń divorce Mariam ni? Tó bá rí Mariam àti kábíyèsí, ọkọ àti ìyàwó ni wọ́n. Ṣó ti yé ẹ tó bá ń gbọ́ mi? Ọkọ àti ìyàwó ni wọ́n. Ojoojúmọ́ là ń sọ fún yín pé kábíyèsí nìkan kó lọ sílé wọn.
Lọ nǹkan tá à ń sọ nìyẹn. Ọ̀rọ̀ yìí náà ni bàbá kábíyèsí náà tẹnu mọ́. Ẹ kàn máa máa wá síbí, ẹ máa máa comment, ẹ ní listen sí fídíò yàn, ẹ sáré máa comment, ẹ máa listen, ẹ máa listen sí fídíò kẹ́ tó comment. Ẹ̀yin èèyàn mi dáadáa, ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀.
Ẹ̀yin olólùfẹ́ mi àtàtà tẹ́ ń gbádùn Mashola Gist TV, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment dáadáa. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín o. Mo dúpẹ́ o. Bí a ṣe ń sọ lọ, bàbá kábíyèsí ní kí àwọn olórí yìí kan lọ apologize níta gbangba fún kábíyèsí àti àwọn great Ife people. Bí a ṣe rí àǹtí wa àti kábíyèsí nìyẹn tó lọ síbi tó ti ṣí drink o.
Wọ́n lọ sí ibi tó ti ṣí drinks kan lẹ́kọ̀ọ́. Ṣé ẹ̀yin mọ̀ bóyá Mariam ṣọ́jọ́ lọ, wọ́n jọ máa ń jáde ni? Ṣé àwọn òun àti kábíyèsí jọ kúrò ní palace ni? Ẹ mọ̀ bóyá ó lọ bá wọn níbẹ̀ ni? And bó ṣe rí nìyẹn, ó lọ bá wọn níbẹ̀ ni. Kábíyèsí ní àwọn ò divorce ìyàwó àwọn kankan. Wọ́n láwọn ò divorce èèyàn kankan nínú wọn, ṣùgbọ́n ibi táwọn bá fẹ́ kán gbé ni wọ́n máa gbé. A ti máa ń sọ kínní tipẹ́tipẹ́, a ti máa ń sọ tipẹ́tipẹ́. Kò sẹ́ni tó ní pé kábíyèsí divorce àwọn ìyàwó wọn. Á ní pé kábíyèsí ní kán move lọ sí ilé tí wọ́n rà fún. Nǹkan tá à ń sọ nìyẹn. Ẹ kàn wá máa máa ṣàdédé comment, ẹ̀ ń ṣe bí kábíyèsí àti Mariam á rí wọn lánàá. Ṣé kìí ṣe ìyàwó wọn ni Mariam ni? So ẹ̀yin èèyàn lé, kábíyèsí ò lè divorce wọn. Kábíyèsí dẹ̀ ti ní àwọn ò divorce ìyàwó àwọn, because ó máa ní implication tó bá divorce wọn. Ṣé ẹ rí i pé kábíyèsí ò mọ nǹkan tó ń ṣe ni? Kábíyèsí ra lé fún wọn, wọ́n ní kán move ni, wọ́n ní kán kó lọ sí ibi táwọn rà fún wọn. Orí ẹ̀ náà la wà yìí. Nǹkan tí parọ́pò náà ń sọ nìyẹn. Nǹkan tí parọ́pò náà ń sọ nìyẹn, bàbá wa, wípé kí wọ́n kàn ṣe nǹkan tí ọkọ wọn bá ní kàn ṣe, wípé enough is enough. Ẹ wo fídíò yìí tí ń gùn, so ẹ jẹ́ kí n dánu dúró báyìí, ẹ̀yin èèyàn mi ilé. Tí ó bá tún yá, màá tún fi gist yìí, màá tún fi kún ìmíì fún yín. Ọlọ́run Elédùmarè á ràn gbogbo wa lọ́wọ́ o. Advertise fún Collection Center Store. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ mi ní orí Mashola Gist TV, tẹ́ ń comment,
Tẹ́ ń like, tẹ́ ń share. Ẹ̀yin tẹ́ comment tí ò dá náà, mo nífẹ̀ẹ́ yín. Gbogbo ẹ̀ ló bá mi lára mu. Mo dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ̀yin gangan ni igi lọ́gbà tí ò jẹ́ kí ẹ̀yìn mi kó ṣẹ́ o. Ọlọ́run aláàánú á nífẹ̀ẹ́ yín, ẹ̀ ní fi ọwọ́ gbọ́mọ sí o. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń dúró tì mí ní orí channel yìí. Ẹ ṣé, láti inú mi ni mo ti ní ẹ ṣé. Mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin. Ọlọ́run Elédùmarè á bá mi gbọ́wọ́ yín sókè, ọwọ́ yín ò ní kán sàlẹ̀ àpò. Ẹ̀yin èèyàn lé, à ń advertise fún Collection Center Store. Collection Center Store. Collection Center Store, wọ́n ń ta bàtà ọkùnrin, Italian shoe. Ẹ bá wọn ra bàtà. Bàtà tí wọ́n ń tà, bàtà tó máa pẹ́, tó máa last ni. Láti size 8 títí dé 14. Ẹ̀yin tẹ́ ẹ lẹ́sẹ̀ ńlá, ẹ kàn sí wọn ní collectioncenterstore@gmail.com. Wọ́n ń ta fashion bags àwọn obìnrin, àwọn designer Fendi, gbogbo ẹ̀ lè máa rí. Wọ́n ń ta palm, wọ́n ń ta slippers, wọ́n ń ta gbogbo àwọn bàtà tẹ́ lè wọ̀ sí native, bóyá kaftan ni, bóyá native ni, bóyá agbádá ni, gbogbo ẹ̀ lè máa rí ńbẹ̀. Ẹ lè ra bàtà fáwọn ọmọdé, àwọn ọmọ yín ńbẹ̀ tán ti wọ age 12 upward. Àwọn ń ta tàwọn ọmọ yẹn náà. Ẹ̀yin èèyàn lé, ẹ kàn sí collectioncenterstore@gmail.com. Ẹ má gbàgbé pé wọ́n ń ta gold náà, 14 karat gold, 18 karat gold, 24 karat gold. Ẹ kàn sí wọn ní collectioncenterstore@gmail.com. A dẹ̀ tún advertise. Bẹ́ẹ̀ ni o, à ń advertise fún Royal Beauty Store. Royal Beauty Store ń kí yín o. Wọ́n ní ẹ ra fìlà, wọ́n ní ẹ ra fìlà kẹ́ ẹ múra, wọ́n ní ẹ ra fìlà kẹ́ ẹ múra, wọ́n ní ẹ ra fìlà kẹ́ ẹ múra. Royal Beauty Store ń kí yín o. Wọ́n ń kí yín, wọ́n ní kẹ́ ẹ ra fìlà lọ́dọ̀ àwọn. Àwọn fìlà tẹ́ ẹ máa dé tó jẹ́ pé aṣọ yín ó máa yọ dáadáa náà ń tà. Wọ́n fi òfì ṣe fìlà tẹ́ ẹ kàn máa gbé sórí ẹ̀ ní láti máa nira yín lára. Ẹlòmíì á fẹ́ wé gèlè báyìí, gèlè ò ní ṣe é wé, wọ́n á pa gèlè tí wọ́n á gbérun wọn jáde bẹ́ẹ̀. Irọ́ o, tí Royal Beauty kọ́. Tẹ́ ẹ bá ti ń gbé sórí báyìí, ó máa máa ṣe, ó máa máa yọ lórí yín ni. Ẹ kàn sí wọn ní royalbeautystore@gmail.com. Lẹ́ẹ̀kan sí, royalbeautystore@gmail.com. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ ṣé. Ọlọ́run Elédùmarè á bá mi gbọ́ wọn yín sókè. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì darapọ̀ mọ́ Mashola Gist TV subscribers, kí lẹ̀ ń dúró ṣe? Kò ná yín lówó, ọ̀fẹ́ ló bá dé. Ẹ kàn sí wa ní masholagistv@gmail.com. Nǹkan kí nǹkan tẹ́ bá fẹ́ béèrè, ẹ béèrè láti ibẹ̀. Ọlọ́run Elédùmarè á ràn yín lọ. Gbogbo ẹ̀yin tí ẹ ní advert, ẹ kàn sí wa ní masholagistv@gmail.com. Thank you so much. God bless you.